Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orin tèmi kò ta kẹ̀sìn o, ijó wa ó bá tẹ̀sìn mú o, ìlú mi tún gbà yìí ẹjọ́.
Alhaji Afisu ọmọ Bọ́lájí lecturer sọ tún dé. Olóńgbàrin kíkẹ́ alárògùn èdè. Tuntun tó gbé jáde lẹ́ ń gbọ́ yìí o. Àlàó ọkọ ẹlẹ́ alákọ́lé ẹ̀. Nínú ilé ìmẹ̀kún alájì. Aláyélúwà Madiba one Sule Alao Malaika. Àtàwọn ìyàwó ẹ̀ ní pẹ́pẹ́rẹ́ ti pẹ́. Ó yá o, Malaika gbóhùn sókè.
Ó dùn ó, ó dùn, ó dùn ó, ó dùn. Ilé aláyọ̀ nílé wa ó dùn ó.
Ẹyin nínú ilé aláyọ̀. Tọkọ ti ń kọrin táwọn ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń kọrin. Táwọn ìyàwó bá ti ròde eré ìbánu òsì fọkọmọ́nù lé o. Àlàó ọkọ wọn ti ń kí.
Ó ti bá tún mi báyìí, ó ti tó gẹ́. Gbogbo wọn ti lọ òkè mi nìkan nílé. Ebi ń pa mí o, ebi ń pa mí à, ebi ń pa mí o, wọ́n wọ́ bùkà lọ jẹun.
Àlá ọkọ ìyàwó gbéra òdìlé afa rẹ̀. Ajá fi sọmọ Bọ́lájí lecturer. Ẹgbọ́n mọ̀ràn tá a fà fún Màláìka.
Ẹ gbàmọ̀ràn mi, kẹ́ gbìyànjú mú lò nínú àwọn ìyàwó yín mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ mú kan nínú wọn, ẹ pàṣẹ fún kan nínú wọn pé kó gbẹ ha.
Ṣé mọ̀ràn yìí máa wọlé ṣá? Fọkọ ìyàwó tí ò gbádùn àwọn ìyàwó ẹ̀ nínú ilé.
Òun máa jẹ́ káwọn ìyàwó mi ló ń padà pa mí. Kò sí ohun tí mo ríro mọ́ òun àfọ̀rọ̀ wọn.
Ikú òsì lójú ẹ̀ Màláìka. Ìmọ̀ràn àfa ni kò tẹ̀lé.
Ẹni náà nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí ó gbà fún mi pé kí n áhùn ní ẹ̀ àbí ṣódà ṣódà káláyà mẹ́ta tún máa lò gbé ayé àpọ́n.
Alájà mi náà ti bá balọ́lá ọmọ táyé bí nìyálé o. Ẹgbọ́n tó wí.
Táyé bí ó, àbí mo ti gẹ̀ ẹ́, bẹ́ẹ̀ alágbò jẹ̀dí, bẹ́ẹ̀ olómi gbùrú, bálẹ̀ mi máa fọkàn sí.
Ajé àlímọ̀ tọmọ táyé ń fi àbákẹ́ orin níyàwó kejì. Ẹgbọ́n tó náà wí.
Gbajúmọ̀ ṣàlẹ̀ mi. Èmi ò nílé ọ̀fọ́ àti láti gbẹ̀ ẹ́. Má bínú sí mi ò ní ọkọ mi, I'm sorry o.
Queen Àríyọ̀ producer. Àmínà takọ bí ọmọ níyàwó kẹta. Ẹgbọ́n tó náà wí o.
Àkọ́bí o, ìkúnlẹ̀ mi rè mi ò ṣakọ ní tèmi. Ìkúnlẹ̀ mi rè mi ò gara ní tèmi. Ta ni mi wájú ọkọ tó sanwó orí mi, but má fẹ́ àlọ́ mi balẹ̀ mi ọ̀dà èmi.
Ló bá tán. Gbogbo ìyàwó yarí wọn làwọn ò gbà á. Kí ni ṣíṣe báyìí o? Ilé aláyọ̀ ti di ilé kóńkó jábẹ́lẹ̀.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, tọkọ láṣẹ ẹgbọ̀rọ̀ sọ̀kan lẹ́nu.
Afa ẹ̀ máa wulẹ̀ ṣe wá sí wọn láwọn ò gbà á. Àlàó ọkọ ẹlẹ́hà ti fárígá. Ọ̀rọ̀ ẹ̀ hàdíjà. Tọkọtaya ń gbéná wojú ara wọn nǹkan dẹ́. Ọdún sídi àti bí sídi oní Islam yìí tá a pàkọ́lé ẹ̀ ní Àlàó ọkọ ẹlẹ́hà. Ó ní kẹ́ra kẹ́gbọ́ kẹ́wò kẹ́gbà. Ó ti jáde báyìí o. Alhaji Afisu ọmọ Bọ́lájí lecturer ló produce yẹ. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1 Owódé Police Station Ọ̀fà. Excel tún wà lórí Tanara ìlú Ògbómọ̀ṣọ́. Tó fi mélèé tó wà lókèrè junction Òmù Àrán nípínlẹ̀ Kwara. Àtọ́fíìsì Excel tó wà ní shop EU 18 and 16. Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Telephone 08081353988. Gbogbo àwọn orin àti sinimá tó jáde nílé iṣẹ́ Excel ẹ̀ tún lè máa rí wò lórí YouTube. Ẹ click sórí Excel TV kẹ́rin náà wò. Ọjọ́ CD àti VCD oní Islam tá a gbà kọ́lé ẹ̀ ní Àlàó ọkọ ẹlẹ́hà lélẹ́yìí o. Olóyin ládùn ó kọjá bẹ́ẹ̀.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lánàá o, àwọn kan ló lé ní o, àwọn kan lánàá la o, ṣáyé ló gbòòrò tí ó jẹ́sẹ̀ mẹ́ta lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí aago. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí aago. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣàìlógbòrò tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí aago. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن للذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب نفسه.
Tó àníyàn ẹ ṣe, ṣàníyàn rẹ dá, má dẹ́hùn ẹ̀ṣẹ̀ o, jẹ́ kí ìwà rẹ dá, irun múra sádùrà, má dìnà mórè.
Ṣàníyàn rẹ̀ ṣe, ṣàníyàn rẹ̀ dá, má dẹ́hùn rẹ̀ ṣe, jẹ́ kí ìwà rẹ̀ dá, kí ó múra sàdúrà, má dínà mórè.
Ṣàníyàn ẹ ṣe, ṣàníyàn ẹ ṣe, ṣàníyàn ẹ dá, má dẹ́hùn ẹ ṣe, jẹ́ kí ìwà ẹ dá, kí n múra sádùrà, má dínà mórè.
Ṣàníyàn rẹ̀ ṣe, ṣàníyàn rẹ̀ dá, má dẹ́hùn rẹ̀ ṣe, jẹ́ kí ìwà rẹ̀ dá, kí ó múra sàdúrà, má dínà mórè.
Bíbí sí mi lọ, bíbí sí mi lọ, fàtánà ní bàbá. Àmírà tún ti di akọrin màmá kọta náà o. Ẹ ti màmí náà tẹ́lẹ̀ o, pani fún yín tànà o. Kì í ṣe mí nìkan nílé orin lónìí o. Èmi pẹ̀lú Ákímù ní káfí àgbáyé. Láforin tẹ̀sí ṣe pẹ̀lú ìṣítí. Pàníyàn ló ṣàgbà o nínú ìṣesí. Bóyá ẹ bá wá ká lọ o, kájọ fà pèrè tẹ́ o.
Ṣàníyàn rẹ̀ ṣe, ṣàníyàn rẹ̀ dá, má dẹ́hùn rẹ̀ ṣe, jẹ́ kí ìwà rẹ̀ dá, kí ó múra sàdúrà, má dínà mórè.
Ṣàníyàn Kí ó múra
Àyíká òmùtúndé pẹ̀lú ìtòkùn fọgbọ́n kíkì òye ní orin ìmọ̀ níta wa akọrin sí tí àwọn olóyè kí wọ́n gbọ́ ọ̀jọ̀gbọ́n kí wá wọ́n ń gbósùn bàkàrẹ̀ fúnṣẹ́ tiwa ó ti lórí àníyàn ká pẹ̀lú àmìrà là ń forin ṣèṣì tí ẹ má bá wa ká lọ, ẹ má bá wa ká lọ, ó ti lórí àníyàn o.
Ṣàníyàn rẹ̀ ṣe, ṣàníyàn rẹ̀ dá, má dẹ́hùn rẹ̀ ṣe, jẹ́ kí ìwà rẹ̀ dá, kí ó múra sàdúrà, má dínà mórè.
Ṣọ́gbọ́n ẹ̀dá ni, ṣóyè ẹ̀dá ni, ṣẹ́sìn ẹ̀dá ni, ṣéwà ẹ̀dá ni, ṣéṣe ẹ̀dá ni, pẹ̀lú owó ẹ̀ ṣíṣe, ṣé káàdì lóru, kábẹ́ Ọlọ́run, sádàkà ṣíṣe, àbí káyọ̀ sàká ni, ká kírun kírun, korí ọ̀gàngún ni, ṣé káwẹ́ àwúrẹ́, kágbẹ́ bọ̀ lóru, ṣé ká mú kànmọ́kàn ni ó fa àgbéga, ṣé ká ṣàbòsí ni ìdárúkúdù sílẹ̀ o, ṣé àwọn wọ̀nyí ni ìlẹ̀dá fi ṣiṣẹ́ kan là ó yàtọ̀ sí wọn.
Ṣàníyàn rẹ̀ ṣe, ṣàníyàn rẹ̀ dá, má dẹ́hùn rẹ̀ ṣe, jẹ́ kí ìwà rẹ̀ dá, kí ó múra sàdúrà, má dínà mórè.
Ohun tó lè ṣàgbéga fọmọ ẹ̀dá ni káníyàn ẹ̀dá òun lójú àwúre sáníyàn ẹ ṣe jẹ́ kí ìwà ẹ̀dá láníyàn tó dá jẹ́ kí ọkàn ẹ̀dá ṣàníyàn ẹ̀dá ló tún ẹ̀dá ṣe má gbé ká sọ́kàn, má gbé ká sọ́kàn fọmọ làkejì fẹ́mọ làkejì bí ara ẹni àníyàn tó dá ló fa àgbéga, àníyàn tó dá ní gbígbàdúrà làníyàn tó dá fọmọ làkejì wọ́n fẹ́ rú sọ ẹ́ ó tún pò lè wá kó wọ́n ní gbàgbọ́ ní Àwọn kan ló lánàá o, àwọn kan ló lé ní o, àwọn kan lánàá la o, ṣáyé ló gbòòrò tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí aago. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣàìlògbòrò tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Omi tó kéré mọ́ níwọ̀n ní kẹ́dà rẹ̀ láti. Pẹ̀lẹ́kùtù ni wọ́n níwọ̀n mọ̀ òdiwọ̀n ara ẹ̀. Ohun tó tó má dábàá ẹ̀ kí kọjá yàrá ẹni. Ọmọ náà bí ṣe dábàá fún ẹgbẹ́ tó bá dájú. Pápákọ̀ nínú tó tó lè gbé ìgbésẹ̀ tó jù. Àyè òkùnkùn téyẹ bá gọ̀ yóò di ìṣẹ́kíṣẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ ìwàkiwà fọmọlúwàbí àtẹ. Ohun tí ó tó mú sùúrù kí o kọjú kọ́ rárá. Ọmọ Ọlọ́run tó kẹ́rù òkú gbàgbé rárá. Ìwọ́n gbàgbọ́ má dábàá ẹ̀rú ìgbẹ́ ò máa gbòòrò. Lédè tán lé àdúrà pẹ̀lú gbàgbọ́ tó kún.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Òbírèrè Aminatu sọ pé ká máa rọra ṣe. Òbírèrè Aminatu sọ pé ká máa rọra ṣe. Báyìí ṣe rí gbígbà ṣe di ìtàyè ń kánjú gidi. Tí wàá bàjẹ́ wá gbé wá rò bí ẹni rùgì oko. Ká má lọ jẹ́ kó wá padà jẹ́ ní rùgì oyin. Torí kanjú nígbà mìíràn ó máa ń léwu gidi. Ìtàṣọyà tó wá padà di tápẹ̀ la fi sọ. Òun ló fi yẹ kí sùúrù wa ó pọ̀ rẹpẹtẹ. Kí là ń lé nídùúníyàn tó máa jẹ́ ká para wa. Ká lè gòkè ká dọ́lọ́lá ṣòtúnà ká lè sọ sí i. Kí má tàn ẹ́ díẹ̀díẹ̀ ló yẹ kẹ́dà máa ṣe fa. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ló pín sí ká rọra ṣe.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Ọ̀nà àtijọ́ ń mẹ́lòmíràn o. Ọ̀nà àtijọ́ ń mẹ́lòmíràn ṣeun tí ò tọ́ rárá. Ló fi ń kájú kọ́dá lọ́la lọ́jọ́ kan kò dé. Lóhun tá a fẹ́ jẹ ló bá jẹ́ jù jòun tí ẹ̀dá fẹ́ jẹ. Ẹ̀rù Ọlọ́run tó fi sọnù ló ń jẹ́ kẹ̀dá kan jù. Àìmọye ìyẹn tó kú díẹ̀ kọ́ láyé òde sàn. Àkọsẹ̀jáyé ayé ẹ̀ tí wọ́n pè á lówó. Owó wọn lọ́jọ́ kan náà kóhun tó gbà la máa fún. Ìgbà tí òde ní sùúrù ta kókó tàbíkọ. Owó gbóná tó fi pàbà tí wádìí ìyọnu fún. Wà lè sùn lọ sọ lọ́rùn òun múlẹ̀ kiri ni. Tó bá jẹ́ kó ní sùúrù ṣé yóò fi pàgbáyé.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Tíbẹ̀rù Ọlọ́run bá wà ó, tíbẹ̀rù Ọlọ́run bá wà ló máa jẹ́ ká rọra ṣe. Ilé ayé fúyẹ́ púpọ̀, ẹ̀dá ló sọ òdi ogun. Ọmọ ẹ̀dá ní fìtínà ò ti sún bí mo ṣe sọ. Ló wá dé, kí ló ṣẹlẹ̀ tí ò jẹ́ ká rọra ṣe? Kẹta fẹ́ dẹ́rù ẹgbẹ́ ẹ̀kún ṣẹ̀ṣẹ̀ kò wálé ní. Kọ́kọ́ ló yàwó ilé ẹ̀ka ṣìírí kan kò wòde. Kíyàwó ilé kan kọ́ ẹ̀ débi tí wọ́n ti gbé pa. Kọ́lé lówó lẹ́sẹ̀kẹsẹ̀ aláìníròrí tó pé. Torí pàpàpà ló ń kú pọ̀páfẹ́ ló máa ń ga sí. Tí jẹ́jẹ̀jẹ́ yóò sì wá dùn kọrin ló gbẹ̀yìn tiwọn.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Ayọ̀ kan ló púpọ̀ kì í jẹ́ kẹ̀dá kan jù o. Ayọ̀ kan ló púpọ̀ kì í jẹ́ kẹ̀dá kan jù. Oníbà tí láyọ̀ kan ìṣe ní dàbí ọba. Ayọ̀ kan lè ta mọ́kàn fóńfóń gbogbo ni. Sàbíkìtà yọ bá sípò káyé ìhòòhò jù. Èmi àti ẹ ló lẹ́tùtò kàṣọ́pọ̀ lóòótọ́. Bàbá àjọṣe tó dùn tó dùn ayé àgbẹ̀dẹ̀mùkẹ́ tó máa rọrùn fún wa délẹ̀ làbúrú ọ̀gbọ̀rẹ̀. Bàbá ń bá lọ tí ó lè tó ìmọ̀ àbàjẹ́ pátá. Ìjọba ṣètò ọwọ́ ẹ̀ fáwọn ará ìlú kàkà. Ará ìlú náà ó má yà kí wọ́n ṣe jẹ́jẹ́. Bàbá yẹn kọ́ níbi ó ti níta pẹ̀rẹ̀. Mo dùn ẹ má kọjá èmi owó tó bá nà. Ìyẹn ni ò ní mú wa gbèsè sọ láwọn bá wa.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo.
Ayé yìí bí àgbo ni o.
Àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Àtúrò ayé tó ti kejì ìyá wa ń bẹ̀rù ara wa. Àtúrò ayé tó ti kejì ìyá wa ń.
Mọ̀ pé rán bẹ̀rẹ̀ pẹ̀sẹ̀ lórí ìtàkùn ayélujára ìtàn lọ gbàyàwó. Owó lọ́wọ́ ní kíkọ́ mi ayé ti wà rújú. Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ rí ti ń dé tàbùwà. Experience tó yẹ ká lò ṣàgbéga ara wa. Ń ló ti wádìí fìtínà ta tún fi ṣera wa. Ìkánjú dé ló farú ẹ̀ kówó dé rẹpẹtẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ kan gún mọ́tò táyé ń lò tó gbafẹ́.
Alágbára ṣe sùúrù ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní o, àwọn kan ní ó lọ́la o. Ṣáì ló gbèrú tí ó ń jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Tí bá fi ń jóbi kó gbà olùmọ̀jẹ̀ sọ̀tún o. Tí bá sọ̀rọ̀ máa kó dànù torí bó máa ń gbọ̀ngàn. Èmi pẹ̀lú yáàdì ní alájà òbèrè. Ṣé ní ká sọ kó ní wúlò fẹ̀yọ́ olólùfẹ́ tiwa. Láfi forin ṣètò sọ́nà fún yín kẹrọ gbọ̀ngàn. Bẹ̀ṣùwà gbọ̀ngàn jẹ́ wúlò lábẹ́ni láfẹ́ kọjẹ. Nígbà mìíràn bẹ̀ṣẹ̀ bá pọ̀ ó máa ń dìnnà rè. Gbogbo rẹ̀ wá níbi tó wà kọ́ lọ́hùn jẹ́ kó yá. Ó máa ń dùn mí kẹjọ fi kọ̀ jù láyé ẹ̀ tó wà. Wọ́n padà wá pàdánù àwọn nǹkan rere. Kí láǹfààní kíkẹ́jù ẹ̀ bá burú nǹkan Jùdé.
Alágbára ṣe sùúrù ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní o, àwọn kan ní ó lọ́la o. Ṣáì ló gbèrú tí ó ń jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Òbírèrè Queen of Music àjẹ́ kan gbọ́ dáadáa. Pípẹ́ kanjú mọ́ sùúrù máa kú sọ̀gbà ọ̀gbà. Kẹ má kùnà ló jẹ́ káwa òkú kù forin sọ. Alágídí bá ti wakọ̀ fàrígà ẹ̀ sọ fún. Pípa ajá tó máa sọnù ní wọ́n fi ìfọ̀n jẹ. Ó sì tètè gbọ́ máa ló jẹ ìwúlò gidi fún. Pípẹ́ kanjú ló ta èyí dé ní ti àtìgbà. Kájọ ṣàtúnṣe ayé yìí ló kù ká sá fún ewu ni. Ká fẹ̀rù Ọlọ́run sọkàn ká tó ṣòun gbogbo.
Alágbára ṣe sùúrù ayé yìí bí àgbo. Àwọn kan ló lànà, àwọn kan ló lè ní o, àwọn kan ní ó lọ́la o. Ṣáì ló gbèrú tí ó ń jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Àníyàn mi gbà, mo gbà fún Ọlọ́run. Kó dé máa lókun Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, Ọlọ́run, kówó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá.
Torí àníyàn mi dá òde. Mo ní àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run. Bówó dé máa lóko Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, Ọlọ́run, kówó dé máa lóhùn bá mi ṣe.
Àníyàn mi dá, bówó dé máa lóko
Gbogbo ohun tó lè mú mi kọlu ẹ Ọlọ́run, wọ́n jìnnà sí wọn torí gbígbàdúrà. Pẹ́ tí mo ti forí tì yóò dá lọ́jọ́ kan. Dákan Ọlọ́run yóò dá kó dá lójú ẹ̀mí mi pẹ̀lú àwọn alátìlẹyìn tó ń fẹ́ mi rere, tó ń lọ́kàn sí mi pé ká fi wà mọ́kè kó kìkì mi buyọ̀ lójú ẹlẹ́gbọ̀n ayé mi. Tó ń rò pé kò ní dá, tó fẹ́ máa dá mi lẹ́bi pé kò tán lè bí mi wípé ṣe bí àwí fún wá ṣe mí lógo nínú ẹbí tààrà mi. Láàrin ọ̀rẹ́ pẹ̀lú ìjọ Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, kówó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Òdèrè kò séwu lóko kiri àparò lókun. Ibi tó kù sí ni kọlọ́hún ó yanjú ẹ. Fún mi láì pẹ́ ni bó ṣe gbígbàdúrà mo pakú yanjú mi. Kọlọ́hún ó gbàdúrà kẹ́ni tí yóò tó mi ó má sọ pé kò tán mi. Lórí iṣẹ́ òòjọ́ mi ló jẹ́ ń sátẹ̀ lófin. Èyí tọ́lọ́hún mi ṣe wípé ká mú wa mẹ́sìn. Ló jẹ́ ń sátọ̀ ẹ ó Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, kówó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Wọ́n fẹ́ máa bú mi mọ́ ẹ, wọ́n fẹ́ máa bú mi mọ́ ẹ. Ọlọ́run dákun mọ́jà àjùlọ ọ̀tá mi dákun nínú ọlá tó bá ṣe. Torí pé mo ní ẹ, ẹ̀dá lè lérò méjì tó máa ní kó lè wájà. Wọ́n á tún kó lóko wa mú ẹ̀dá ló fún ní lóore tán tún ṣeré fún. Gba wa ṣáláṣe fún láì ṣáwá kò ṣòun kó tó lè rí jẹ́rìí mu orí ẹ̀dá lè rí yẹn. Ọba tó fún ní lóore tí oníṣòro fún sí Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, kówó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Torí bó ṣì bá pọ̀ púpọ̀ ó máa ń mẹ́sìn sùn ní. Bó ṣì bá pọ̀ púpọ̀ ó máa ń mẹ́sìn sùn ní. Òṣì òṣèṣì yẹn o ló jẹ́ ń tẹ́wọ́ àdúrà. Wọ́n ti rí mi mọ́ ẹ wípé kò sẹ́ni méjì. Wọ́n bú mi wọ́n yẹ̀yẹ́ mi wípé kí ló máa mú bọ̀. Bá mi fòrè fún wọn lésì kán rí mi rórè tó dáa. Pẹ̀lú mọ́tò tó kì í nílé alájà mẹ́jọ. Ó kéré nínú iṣẹ́ tó bá fún mi kí ni mo ṣe.
Dákun dá mi láre lóore tí ò lópin. Mo ti lóore tí ò kọ́mọ ni mo fẹ́ Ọlọ́run. Ọ̀tá mi yóò dákú lọ́wọ́ Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, owó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Gbogbo bí tọrọ mi kú, gbogbo bí tọrọ mi kú, ó pamọ́ tí òye mi tó hàn sí wọ́n lọ́hùn. Mo fẹ́ kó bá mi ṣe ni ọwọ́ ẹni tó rò mí wá, kó wá mi rí Ọlọ́hun, kò ṣàyè bá ṣe ríra, kó fi wá fún mi lóore. Wọ́n ló ní kàbèrè wípé ìwádìí fún wa, mo ti wá béèrè fóore, kó fún mi ló dẹ́ tuntun, mo fi sí káàdéhùn, Ọlọ́run ò kí yàdéhùn, ẹ̀dá ni ó ṣàdéhùn, tó tún máa jàǹbá àmọ̀nà, tọ́lọ́run yàtọ̀ sí wọn, ó ní kápá ẹ lọ́dọ̀, wá sóre fún ẹrú ẹ Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, owó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Lọ́dún táwa yìí ni. Lọ́dún táwa yìí ni. Kó tó dọdún mìíràn, kápẹ́rọ farahàn wípé àdúrà mi gbà. Torí mo gbẹ́kẹ̀lé ẹ, àwọn ẹbí mi retí ẹ. Wípé yẹ kó ti dára ju bó ṣe wà yìí lọ. Òtítọ́ jẹ̀nà ń sọ, ó pẹ́ títí sì yẹn bọ̀. Má jẹ́ Kẹ́mi mi yóò pin, kó tó dá mi lóhùn. Ọjọ́ orí mi ń lọ, tóní tún ti kúrò níbẹ̀. Ọ̀la tún yọ kúrò, àkókò dúró dẹ̀dá. Kó má jẹ́ kéyìn tán lẹ́nu, kí máa wá wá kàn mọ́ jẹ. Kó tó dá mi lóhùn, kó tó dá mi lóhùn, Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, owó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Mo gbà fún
Àní mo tẹ́wọ́ mi sílẹ̀, mo tẹ́wọ́ mi sílẹ̀, bá mi ṣe gbígbàdúrà o, kí má ká padà lófo, kò jẹ́ kẹ́nu mi tọrọ, kó má fi iṣẹ́ mi fún mi lójú eléyìí ní mi tó ní kí n jẹ́ wá ṣẹ̀ṣẹ̀ pé sómi yìí lè gbé mi. Mo dúpẹ́ orin gbígbé mi àti rọ́pẹ́ ṣe mi fẹ́, kó ṣàlékún ẹ̀ láfẹ́, pọ́pọ́ òtún wọlé sí i, kọ́tà mi lọ́hùn kẹràn, kọ́mọ wípé ṣe Ọlọ́run àwa máa rí ìṣá ni. Ọlọ́run ló jẹ́ ẹ̀dá lọ tó dáyé tó sì lọ́run, dá gbogbo tó wà níbẹ̀, má jẹ́ ká rí ibi ìdínà, má jẹ́ ká sábà pọ̀, Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, owó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Gbogbo tó bá ti fẹ́ dá, gbogbo tó bá ti fẹ́ dá, ó máa ń lákùnjẹ ni. Síwájú kò tó dá, ló sì padà wá dá. Torí mo nígbàgbọ́ òpó Ọlọ́run tó ṣẹ̀dá mi, níre tó pọ̀ fún mi tí ó ṣe láìpẹ́ o, ló jẹ́ ń képe ẹ o. Torí kò sẹ́ni méjì tí mo tún lè sàtọ̀ tó jù láyé Ọlọ́run tó ṣe kaná bí lẹ́rọ káyé fi jẹ̀ràn ẹ, jẹ́ káyé mi ó dùn, kó káyé mi búyọ, kọ́mọ wá kí mi fòrè Ọlọ́run tètè bá mi ṣe.
Àníyàn mi dá, mo gbà fún Ọlọ́run, owó dé máa lóhùn Ọlọ́run tètè bá mi ṣe.
Ìgbà mi ti dé tán, òun náà mo wóyò. Ìgbà mi ti dé tán, òun náà mo wóyò. Tókò mi bá dé, kọ́lọ́ má gbẹ̀mí mi.
Ìgbà mi ti dé tán, òun náà mo wòye o. Ìgbà mi ti dé tán, òun náà mo wòye o. Tókò mi bá dé, kọ́lọ́hún má gbẹ̀mí mi.
Kọ̀díjà ti kún mi rọ̀bì kún kárí àgbáyé. Kọ̀díjà ti kún mi rọ̀bì kún kárí àgbáyé. Ní sẹ́lẹ̀ńsẹ̀ tí ó takọ̀ ẹ̀sìn tàbí mọ́rin ìwà, ó dá mi lójú bí ó bá jẹ́ ní ẹ má gbọ́ wa ní ọ̀la. Torí mi ò kánjú, torí mi ò kánjú, mi ò ní kára wájú dèrò ẹ̀yìn. Kò sí lọ́kàn mi bá ti ń ṣe látọjọ́ yìí tí kò yọ o. Ọ̀pọ̀ ti sọ fún mi pé bí ṣe orin ògbé mi ọjà àkúnlẹ̀ ó ti sú mi ní ìgbà kan rí tá ń pè mí ní ọ̀lẹ. Àmọ́ bówó yìí kẹ́gbọ́, àní bówó yìí kẹ́gbọ́, àwa ò kùnà rárá, ojú ọ̀nà làwa wà o. Èyí tí mo wí yóò, èyí tí mo wí yóò, mọ̀ ìsọ̀tún àṣànà.
Ìgbà mi ti dé tán, òun náà mo wòye o. Ìgbà mi ti dé tán, òun náà mo wòye o. Tókò mi bá dé, kọ́lọ́hún má gbẹ̀mí
Kárí àgbáyé, èwo ni wọ́n ń ṣètò lòlù títí tí kò yọ o. Ọ̀rẹ́ wa, èwo ni wọ́n ń ṣe o tó ní kò yọ? Ṣètò bá ń sùn jọ.
Dárun mọ́jú ní òru, ó ní akéèpọ̀ òun sọ ohun tóun fẹ́ fún wá sì gbọ́. Tó bá lè yí tán, jẹ́ kínú ẹ̀ mọ́ sọmọ làkejì. Àwọn òbí rẹ̀ ò má fojú ọ̀rá rẹ̀ ìtọ́jú wọn. Má finú tẹ́nìkan o, má finú tẹ́nìkan, torí ọmọ dáwọn dájú. Ọ̀dàlẹ̀ ni wọ́n, wọn ò fẹ́ ká débi táwọn lọ. Iná sófin tọ́ ìrọ̀ hákù fàlámù fàṣẹ́yìdù bídùá ìhà wádàwà. Èwo ló ń ṣe níbẹ̀? Àwọn ọ̀tá rẹ̀ ò sùn, wọ́n lé ẹ o, wọ́n lé ẹ o, pé kò má ṣe rọwọ́ mú.
Ìgbà mi ti dé tán, òun náà mọ̀wọ́ yọ. Ìgbà mi ti dé tán, òun náà mọ̀wọ́ yọ. Tógo mi bá dé, Ọlọ́run má gbẹ̀mí mi.
Ẹni tó láò kọrin gidi ṣó létí sá. Ẹni tó láò kọrin gidi ṣó létí sá. Nígbà tá ò ní kiri orí nínú òrùn, tá ò sì ní kiri ọ nínú òjò. Àwa ti mọ ohun tó bá gbà mú náà fi pè wá lólórí. Nígbà tá ò sùn dandan ni àwa máa sùn. Ẹni láò nílà ẹjọ́ lọ jáwọ́.
Ẹ̀ńdínrúgbìn ni ẹ̀yìn náà lẹ́ ó pa.
Tora wa lólórin ìmọ̀ tó ṣàlàyé fọ́mọdé gbẹ̀lagbà kó lè báyé pé ẹ̀sìn ìsìlámù ẹ̀sìn dẹ̀ra ní láyé. Bẹ́ẹ̀ ni bá gbọ́rọ̀ Ọlọ́run tó sì tẹ̀lé. Ọlọ́run tó dá sí ìlàmù ó ti fètò sí. Kò áyẹ káwọn tí omi tó máa bá wa dá sí i. Tora fún níta lè mú tàá ní wọ́n ti sọ̀rọ̀. Fasadu kẹbìrún alimu musa atikun fàákìbárù mi jàgìlú mutanẹsikun kùmà fitinẹtun kùmà fitinẹtun fili alamina asmọtun liman bima fidiniya tamansaku
Liman bima fidiniya tamansaku.
Káfí àgbáyé àlìbáríkù báyìí ability.
Àtàbínibí.
Orí ti wọ̀ mí lẹ́jẹ̀ gan, Ọlọ́run ló fi rọ̀ mí lọ́rùn. Káfí àgbáyé náà rèé fún wọn tó ṣẹ̀ ń gbọ́ wá o.
Káfí ló ń dún.
Orin yìí dùn ládùn jùjọ.
Ẹ wá bá wa jó.
Ìsànkálẹ̀ ni kò gbà gidi.
Lẹ́sọ̀lẹ́sọ̀ ni.
Àwa lákọrin má kọ̀ tànà.
Àti bọ́tà náà dànù, ọ̀tún látún bẹ̀rẹ̀.
Gbogbo rìn dé o. Gbogbo rìn dé pẹ̀lú ohun tó dùn tòwe ti gbọ́.
Báwọn lórí gàrí tí wọ́n mọ̀ owó náà.
Ọlọ́wọ́ tọ́ṣínà fẹ́lá tó bá yọ ságo. Alájísà ọmọ àtọ̀dámọ̀ owó náà. Àgàgà tó bá tún kì í délédélé kò sí etí kò lè ná. Ìsálọ́mọ Ìsẹ́yìn oró ẹbẹ̀ dímọ̀kọ́ aláṣẹ kìlọ̀s owó bàbá sùlìtàn. Káfí ló ń porí rẹ̀ o. Káfí ló ń porí rẹ̀ bàbá kì í ṣe ti kú. Bàbá Naomi tó bá yọ ságo ọmọ owó náà. Èmi kan ti gbórin dé o, mo ti gbórin dé o, pẹ̀lú ohun tó dùn tòwe ti gbọ́ o.
Báwọn lórí gàrí tí wọ́n mọ̀ owó náà.
Alájí Kákárí yahoo mi ẹlẹ́lẹ́ o. Mo ti rí wọn lágbo àpò mi ti wú. Ẹlẹ́lẹ́ báyọ̀ ságo ọmọ owó náà. Alájí Israẹli mi ọmọ Kàrímù. Àyíkí dẹ́dẹ́ fúlà mi ọmọ bíi àgbà. Tó bá yá ságo ọmọ owó náà. Ìyẹn tají sí kírù mi àlàyé. Tó bá yá ságo ọmọ owó náà. Mo ti gbórin dé o, mo ti gbórin dé o, pẹ̀lú ohun tó dùn tòwe ti gbọ́.
Báwọn lórí gàrí tí wọ́n mọ̀ owó náà.
Àwọn tó ń pè káfí àgbáyé náà ni o.
Ẹ ṣeun, mi ò lè fi yín ṣeré o, mo múre.
Alájí Nurudeen alága owó ọkọ̀ Ṣakira tùyẹ̀ ṣeun. Bàbá Mọ́rídì àmì wẹ́dà o. Alájí Yunusa mi dọ́kítọ̀. Ó já sọpẹ́ bàbá Yìndé ẹ̀ ṣeun. Alájí wa mi tíjọ́ aláṣẹ tíjọ́ Petroleum Limited. Broda Saheed mi Gàdáfì ọkọ̀ àyọkà bàbá Abidatu ọmọ ìyá tètè ẹkú ìfẹ́ mi owó bàbá Asia ọkọ̀ Aisha ẹ̀yin lẹ́sọ̀ pé àgbáyé náà ni o.
Ẹ ṣeun, mi ò lè fi yín ṣeré o, mo múre.
Ajé Alonso Mutawakili Muritala bàbá Àdìjá ló ní kí ẹ. Áfíìsù bàbá olówó ní wàgá ẹ̀ka jáde èèyàn yíyọ lọ́kọ̀. Àbò olúwa ló wí bàbá Mọ́díyà bá mi kí ọ̀gá ẹ̀. Kàsálà gòrò bàbá tó ní Azizi. Alájà sílẹ̀ dàtú òyìnbó aláṣọ. Ẹ ṣe ìfẹ́ mi gbà gbogbo káfíń.
Láì kíṣẹ́ kan o, ẹ porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Ẹ bá mi porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Ẹ wọlé ọkọ̀ aṣá lára mi. Àdìó bó ṣe ń náwó bẹ́ẹ̀ ló ń yapa. Ajísùlẹ̀ máa mi Àdìó. Ọmọ Sádìkù mi ní sẹ́yìn o. Tó fi Ṣakí o ṣe bùgbé. Bàbá Sodiq, bàbá Sídíkọ̀ tó tún bí Mutmaina mi. Àlàṣẹ ilé iṣẹ́ kan ni. SSC Petroleum tó káyé àlùbáríkà ẹ̀gbọ́n mi. Owó bàbá wa sí ọkọ màmá Aisha. Ọlọ́run rán ó dẹ̀jẹ́ tí n bá ṣàdúrà kó sàmì. Bá sọ ọlá ẹ̀ máa fàyà kílẹ̀ ọlá ẹ̀ máa parun. Òní wa kó tó máa rí. Àní ẹ pé rí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Ẹ bá mi porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Má lónú méjì sádìo gẹ́gẹ́ bí orúkọ bàbá. Ó yá lọ́run gbogbo èrò rẹ̀ tí wọ́n ń rò sádìo. Àsọ̀rẹ́ máa ṣèrègùn ní bàbá fàìsọ́tù mi. Ẹ̀gbọ́n Alájì Kọ́hìndé owó bàbá àbíkẹ́. Ẹgbẹ́ Alájì Kọ́mọ́rù bàbá tó ní sọ̀fíà. Àjíràṣì ìdìmídànà bàbá Farida Láńrè. Wọ́n ní káàdì ó lè lẹ̀pẹ̀ kẹ́yìn má ṣe ìkànjú kú. Ẹ porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Ẹ bá mi porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Aláàánú mi Àdìó. Aláàánú mi Àdìó. Àbúrò alájà Mẹ̀dínà. Mọ́mí àmì ìdàtú. Ajísúlẹ̀ máa nà Àdìó. Ó ní kárán ti bàbá tó lọ. Sọ́ọ́dí ikú Àyìnlá. Kọ́lọ́hún kò fọ̀hún kẹ́wọ̀n. Ọba wa Khalidi ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí nígbẹ́mí dépò kẹta. Wọ́n ní ẹkú rọ́jù bàbá ọlọ́run adẹ̀lẹ̀fẹ́ ní ire. Aláwọ̀ yẹ kí bírù kó bá pàṣìṣe wọn rẹ̀. Mo ti látẹ̀kùn làdúró. Mo ti látẹ̀kùn làdúró. Tó bá ti kúrò lára ẹ̀dá, ẹ̀dá máa ti tán níyàn. Má ṣe kúrò lára mi Àdìó. Torí wọ́n mo fi mi ẹ porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Ẹ bá mi porí olóore o.
Àdìó ọmọ Sádíkù.
Kí ló pọ̀ tí ò ní tán? Àfọlọ́ ọlọ́run tó dá. Ọkọ̀ alájà Maria sọ̀dà ọkọ̀ ṣèkínà. Níṣẹ́ ni àtúbọ̀ máa sùn sí i.
Kí ló pọ̀ tí ò ní tán? Àfọlá Ọlọ́run tó dá. Ọkọ̀ alájà Mọ̀ríyá. Sọ̀dá ọkọ̀ ṣèkínà. Níṣẹ́ ni àtúbọ̀ máa sùn sí i.
Káfí àgbáyé. Ìkànlẹ̀kùn kọ́sìmù lẹ́ẹ̀kan sọ̀dà sí sílẹ̀ gbáyàwó. Kí ló dé tí ìfisú ẹ̀ kọ́sìmù? Àní kí ló dé tí ìfisú ẹ̀ ìṣe bí yẹ ló ṣe mú wa? Sọ̀dá dá mi lóhùn wípé nínà owó kòkó tán. Ìfẹ́ mi lákọ̀ọ́kọ́ sí mu iná fọ́ọ̀mù kókó. Panápaná ò lè rí pa. Ta ló ń gba lérò pé kó tán? Níwọ̀n gba tí àyè ń jayé ọ̀la ẹ̀ àtúbọ̀ máa pele.
Kí ló pọ̀ tí ò ní tán? Àfọlá Ọlọ́run tó dá. Ọkọ̀ alájà Mọ̀ríyá. Sọ̀dá ọkọ̀ ṣèkínà. Níṣẹ́ ni àtúbọ̀ máa sùn sí i.
Ìbàdàn náà ti fi ẹ̀kọ́ sí mu, kọ́ sí mu. Ìbàdàn náà ti fi ẹ̀kọ́ sí mu. Sọ̀dà jẹ́ ń bá ẹ délé wẹ́rẹ́. Mákìyẹ́ ò torí atú, mo mọ̀ wí pákó mi atú. Ọmọ Olúyọlé ní Ìbàdàn, nílé ọmọ Ìbíkúnlé, ọmọ májàmájà lọ jẹ́ sí tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn sọ̀rẹ́ àìlọ́sọ̀gùn, ogun torí ẹ̀ kókó wa. Bàbá Bíbólà yìí ó káre, bàbá Kúlùsùmù Sálámì. Ọkọ̀ alájà méjì kọ́ sí mu, ọkọ̀ olúwa tó yin ṣẹ́kì. Òun lọkọ̀ mọ́yẹ̀wò àdúgbẹ̀, ọ̀làyà túbọ̀ máa sùn sí i.
Kí ló pọ̀ tí ò ní tán? Àfọlá Ọlọ́run tó dá. Ọkọ̀ alájà Mọ̀ríyá. Sọ̀dá ọkọ̀ ṣèkínà. Níṣẹ́ ni àtúbọ̀ máa sùn sí i.
Aláàjì Gani mi o, Àjíjọlá, Àjíjọlá Ànábì, òyìnbó ń pàdé Ṣakí, bàbá fún tìmọ́tò mi, ọkọ̀ alájà Bàṣírà, bàbá Hawa ló mú kí ẹ. Tí n bá kí ẹ kó máa gbóre, àrọ̀mọdọ́mọ ya dé bá. Aláàjì Muideen ni mi, ṣológo ní Ṣakí. Àti Aláàjì Sàdára, òwúrọ̀ yín dùn mọ́ròyé, lọ́sẹ̀ yín fi ní gbọ̀ngbọ̀n. Kọ́ máa sọ pẹ́ẹ́tì lọ́la rí, kọ́ máa fọ láẹ̀yìn kì í.
Kí ló pọ̀ tí ò ní tán? Àfọlá Ọlọ́run tó dá. Ọkọ̀ alájà Mọ̀ríyá. Sọ̀dá ọkọ̀ ṣèkínà. Níṣẹ́ ni àtúbọ̀ máa sùn sí i.
Bí bá sọ láwọn ni àbá ti parẹ́ máyé. Bí bá sọ láwọn ni àbá ti parẹ́ máyé. Àwọn ìyá wa tí wọ́n rè wá kàn jèrè ọmọ. Àwọn ṣé wa tí wọ́n rè wá kọlọ́hún jẹ́ kí wọ́n pẹ́. Bí bá sọ láwọn ni àbá ti parẹ́ máyé.
Bí bá ṣọlá wọn ni àbá ti parẹ́ máyé. Bí bá.
Pẹ̀lú múlí fàìdọ̀ mi màmá rẹ̀. Sáfà tó ti di ilé ńlá o. Ẹ má fojú ànáwó wa o, àkì ìṣẹ́gbẹ́ rárá. Àfààní ṣókùlùkù bàbá jagun ohun tó bá bá lọ sọ́dọ̀ ẹ̀ ní kò kọjú mọ́. Khalifa Samsuli Kulubu Amiruli Jais pẹ̀lú Khaliru Dawa ẹ̀ bá mi kí. Alájí Ẹ̀yà Sàlátù mi ọ̀gá wa àárín yóò ní dàrú ẹ̀ṣá mi. Alájí Yakubu mi ò kọlùlíkùlù olówó orí mi Abu Yusufa. Ẹ bá mi kí ṣé Yusufu mi àṣetú ní pọ́kúgbà gbogbo mi káfí ń dúpẹ́. Ṣékù Abdulrahmanu mi ò fàṣàṣì mẹ́tú mi ní ṣáàkì o àfàwà. Àṣekù Aluwaidi mi ọmọ Sadiku Abu Adina mi Abu Sọfani. Kí ni mo lè ṣe fún àfà mi tí máa fi ìṣẹ̀sán oore ju kí n ṣàdúrà lọ kí wọ́n pẹ́ láyé. Kọ́wọ́lá bàbá mi Àyìnlá Sọ́díkù tó tú ọlá màmá mi Àyìnkẹ́ Nusratu. Ọlọ́run mi ò bá mi sẹ̀sán oore fún ògo wọn o, àmìnà o. Torí bí kì bá sẹ́yìn àbá ti parẹ́ máyé.
Bí bá ṣọlá wọn ni ọba ti parẹ́ máyé. Bí bá ṣọlá wọn ni ọba ti parẹ́ máyé. Àwọn ìyá wa tí wọ́n rè wá kí wọ́n jèrè ọmọ. Àwọn ṣéwù wa tí wọ́n rè wá kọ́ lọ́hùn jẹ́ kí wọ́n pẹ́. Bí bá ṣọlá wọn ni ọba ti parẹ́ máyé.
Mo ní bí bá sọ̀la wọn ni o, bí bá sọ̀la wọn ni àbá ti parẹ́ máyé. Bí bá sọ̀la wọn ni àbá ti parẹ́ máyé. Àwọn ìyá tí wọ́n rè wá kí wọ́n jèrè ọmọ. Àwọn ṣéwù wa tí wọ́n rè wá kọ́láhùn jẹ́ kí wọ́n pẹ́. Bí bá sọ̀la wọn, bí bá sọ̀la wọn ni àbá ti parẹ́ máyé o.
Bí bá ṣọlá wọn ni ọba ti parẹ́ máyé. Bí bá ṣọlá wọn ni ọba ti parẹ́ máyé. Àwọn ìyá wa tí wọ́n rè wá kí wọ́n jèrè ọmọ. Àwọn ṣéwù wa tí wọ́n rè wá kọ́ lọ́hùn jẹ́ kí wọ́n pẹ́. Bí bá ṣọlá wọn ni ọba ti parẹ́ máyé.
Oya òde o, the queen. Ijó ti yá, orí ti yá lọ níyọ̀.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Àtúnṣe tán.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Ijó ti yá.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Ọjọ́ ti pẹ́.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Ọ̀gá la jẹ́.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Níbi ká ṣeré.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Ọgbọ́n ju ọgbọ́n.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Eré ti yá.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Ọlọ́run ló fọgbọ́n wa tó dò sí wa nínú. Àrà tó bá wú mí ni wọ́n fèrè mi dá. Ẹja àjò lọ sọ́tún sósì kádùnnú. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ ọ̀rẹ́ ṣùgbọ́n. Òde tí gbórin gbẹ́lú tó dùn tó Tadé. Ó ṣẹ̀wẹ̀lẹ̀ ó ládùn púpọ̀ ó jiná. Ó ṣẹ̀gẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ yàpẹ̀ mi ká fi sí. Ló já sọ pé.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Kí lẹ wí?
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Òde ó ti yá, ẹ bá mi ká lọ sí Ṣakí. Nílé Aláàjì Sùláìmọ̀nà Sádíkù. Aláṣẹ ṣẹṣẹ petroleum tó káyé. Owó pẹ́jámọ́dínà tó gbáfẹ́. Aláàjì olólọ́rọ̀ tamọ̀ tó náwó. Tó bá sunkún wọnú ilẹ̀ wá gbọ́pẹ́. Àjì Sádíkù bàbá wá sí u. Oyún lọ́hùn. Ọ̀rẹ́ Aláàjì Muhyiddin Ṣológò. Ìyá aláṣẹ bíi Stilas Petroleum. Ọ̀pọ̀ àyọ̀ká tó já ní Fatu ń náwó. Gbogbo ìgbàlà wa ń jẹ́ nífẹ̀ẹ́ wọ́n sanwó. Dípò ló ní kí mọ́kàn balẹ̀ ṣètòwó. Ṣọlọ́gò ló ní tówó tẹ́rì yẹn ṣẹ́pẹ́rẹ́. Kí fẹsẹ̀ kan yà nílé láti fún ní kìsì. Ìyẹn ọmọ Sàláwùdíìnì ó péré. Ọmọ màmá ẹlẹ́jà tó dùn kí lọ́wọ́. Òun láláṣẹ ẹsẹ̀lẹ̀rù tó káyé. Kò ní tán lọ́wọ́ yóò kú sápò. Ẹ̀ṣà mi pẹ́ kọ́ṣẹ́. Ló já sọ pé.
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Kí lẹ wí?
Ẹ̀tọ́ pa bọ́ọ̀lù kọrin ó máa lọ.
Bóyá ẹja tètè sáré abẹ kásálàmọ́ ká lọ ṣàpọ̀nlé tó bá yẹ. Fáwọn tí ò jẹ́ ká mọ̀ yìí tí wọ́n fún wa kọ́lá túnbọ̀ búrẹ́kẹ̀ sí i. Èèyàn ní fún wa kọ́kọ́ máa wọlé o.
Nítorí pé Ọlọ́run máa lẹ́ bá ṣòwò.
Ká forí ṣe dúpẹ́ fún wọn ká wá mọ̀ yìí ká lè tètè tún rọ́tún gbà o. Bọ́dẹ bá ròṣẹ́ tó ròjà kó tó pẹran kó pẹran kò ní ní kàgbà o. Làwọn eléyìí ṣe dáyàtọ̀ kò rán rọ̀rọ̀ o, wọ́n sì ń bù wá pé.
Kọlọ́hún fi san padà o. Nítorí a ò lè san padà, ọba tó lè san òun la pè tá a rán sí wọn. Mélòó wá làwọn wá fẹ́ máa kà lórí kan ṣe wá o, lẹ́yìn ká kànkún fàdúrà o. Ẹ̀yin olólùfẹ́, ẹ ṣé púpọ̀, àdúpẹ́ ṣe.
Àmọ̀rírì àtúmọ̀ yìí o.
Ó di ládèjì lówó díẹ̀ gbá ẹlẹ́yin tó àánú olówó aláàánú ká fúnni lówó ká má tirẹ̀gùn tọ́jáyọ̀ ọlá ó tún lọ́rọ̀ sí mo káyọ̀ ọlá ọkọ̀ Bàṣírá, bàbá Daniel, bàbá Samuel, lówó díẹ̀ gbá ló ti ń jayé àjẹpẹ́ ayé bàbá kí ẹ pẹ́. Ẹni bá sọ pé kí wọ́n máa jayé pẹ́ tó dá ló mọ́ gbà ó ṣe pé fún un. Èsì lẹ́tà tó kọ́ ló gbà yẹn, èsì lẹ́tà tó kọ́ ló gbà yẹn o.
Èsì lẹ́tà tó kọ́ ló gbà yẹn.
Ó dilé Alájí Razaki mi, Roscoe Malaika l'Amẹ́ríkà o, Roscoe Malaika lọ́dẹ òmu, kóríjẹ́ kò kéré wá sílé onígbèsàjò Razaki ọ̀kẹ́ o, ọmọọba ní aláyégun àná ọba Muhammed tó ń jẹ́ ọ̀kẹ́ ilẹ̀ gbéra fún kọ́ba ríbi mi kí wàá di ní gbogbo Ọ̀ṣun. Ájí Razaki kí wọ́n má mọ̀ sí ọkọ̀ Zainab Adéròǹkẹ́ ọ̀kẹ́ o, onínú ṣàjò lọ́la lọ́hùn ṣáàmì o, iwájú lọ́pàá ibi tí ń re sí. Onínú ṣàjò lọ́la lọ́hùn ṣáàmì o.
Iwájú lọ́pẹ́ bí ti ń rẹ́ sí.
Mi ò gbàgbé Alájí Múnirùdín lọ́wọ́ ń sìn ọkọ̀ Oríyọmí alábẹ́bí Fáúsà tù mí, bàbá Muiza lọ́wọ́ ń sìn o, Abẹ́òkúta lẹ́gbàá ṣànílé mayọ̀mayọ̀ lórí Olúmọ, ọmọ wọn lẹ́gbàá mọ́lì sàbí, ọmọ gbòǹgbà kalẹ̀ rìn jogún ọ̀la láti rówó máa ṣe jẹ́ ṣòro onípìtàn ọ̀rọ̀ nínú òṣì o. Mo ní tó bá lọ tó bá bọ̀ o, ààrẹ mo ní kó lọ sí lọ́nà o, ibẹ̀ tí mú kankan pọ̀ ó sì di àrẹ̀mú ẹ ò ní ná kan tán kẹ́ ẹ tó gbà kan, àrẹ̀mú ẹ ò ní ná kan tán kẹ́ ẹ tó gbà kan,
Ẹ ò ní ná kan tán kẹ́ tó gbà kan.
Ẹ ní ná kan tán kẹ́ ẹ tó gbà kan.
Ẹ ò ní ná kan tán kẹ́ tó gbà kan.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgbo. Àwọn kan ló lánàá o, àwọn kan ló lé ní o, àwọn kan lánàá la o, ṣáyé ló gbòòrò tí ó jẹ́ṣẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí aago. Àwọn kan ló lànà o, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí àgò. Àwọn kan ló lànà, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣàìlógbòrò tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Alágbára ṣe sùúrù, ayé yìí bí aago. Àwọn kan ló lànà o, àwọn kan ló lé ní o, àwọn kan ló lọ́la o, ṣáì ló bẹ̀rù tí ó jẹ́sẹ̀ mẹ́fà lọ.
Omi tó kéré mọ́ níwọ̀n ní kẹ́dà rẹ̀ láti pẹ̀lẹ́kùtù ni wọ́n níwọ̀n mọ̀ òdiwọ̀n ara ẹ̀. Ohun tó tó má dábàá ẹ̀ kí kọjá yàrá ẹni. Ọmọ náà bí ṣe dábàá fún ẹgbẹ́ tó bá dájú. Pápárọ̀ nínú kẹ́ńtọ́ lè gbé